Wọ̀nyí ni kókó ọ̀rọ̀ tí Tinubu sọ níbi àpérò Àjọ Ìṣọ̀kan Àgbáyé tó wáyé. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ní àsìkò ti tó fún ilẹ̀ Adúláwọ̀ láti gòkè àgbà àti láti ṣe ìdádúró bí àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà ṣe ń jí àwọn ohun ìní ẹkùn Adúláwọ̀ lọ. Tinubu sọ èyí nígbà tó ń sọ̀rọ̀ níbi àpérò Àjọ Ìṣọ̀kan Àgbáyé tó wáyé ní orílẹ̀-èdè New York. Nígbà tó ń sọ̀rọ̀, Tinubu ní àsìkò ti tó fún àwọn orílẹ̀-èdè àgbáyé láti ṣe àmúṣe àwọn nǹkan tí wọ́n máa ń sọ nípa rírí dájú pé àwọn tó ń jí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ Adúláwọ̀ lọ sí ilẹ̀ òkèèrè ni wọ́n mú balẹ̀. Ó ní ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè ló ti di aṣálẹ̀ látàrí ìwakùsà lọ́nà àìtọ́ tó ń wáyé níbẹ̀. Ó ṣàlàyé pé orílẹ̀-èdè Democratic Republic of Congo ni ó ti wà nínú àwọn ìṣẹ̀lẹ̀ yìí láti bí ọdún 10 sẹ́yìn pẹ̀lú bí àjọ United Nations ṣe dá sí ọ̀rọ̀ náà tó. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ètò ọrọ̀ ajé àgbáyé ló jẹ́ DR Congo ní nǹkan tó pọ̀ àmọ́ tí wọ́n ń fún ní ohun kéékèèké. Ọ̀pọ̀ àwọn ará ilẹ̀ òkèèrè ni wọ́n ń lo àwọn ọmọ ìlú láti sọ wọ́n di ẹrú láti máa jí wúrà wọn wà. Ó ní tí wọn kò bá tètè mójútó àwọn nǹkan yìí, yóò túbọ̀ máa dúnkòokò àlàáfíà àti ètò ààbò tó ń sọ àwọn ilẹ̀ Adúláwọ̀ sínú ewu. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ìpalára tí àyípadà ojú ọjọ́ ń kó bá àwọn orílẹ̀-èdè, ó ní àwọn orílẹ̀-èdè gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tí yóò ṣe àǹfààní fún orílẹ̀-èdè wọn. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn orílẹ̀-èdè àgbáyé gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilẹ̀ Adúláwọ̀ láti mú kí ayé dùn gbé fún gbogbo orílẹ̀-èdè. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Media Television.